Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí èyí tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé gbogbo wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwùrábí. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ̀ tí mo bá ti máa ń ṣe wípé àwọn ìròyìn nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa làwọn máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná, nítorí lọ́tùnlọ́tùn la fi wọ́n ṣe ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ Ọlọ́run ọba òkè, òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ̀yẹ tèmi ò ní wá fapá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta.
Mo kí wa pé àkùdé dé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ ajé, àárọ̀ ajé jẹun, àárọ̀ ajé mu, àárọ̀ ajé ná, àárọ̀ ajé lò. Adégbùgbùrú sọ àfẹ̀rẹ̀dàwà àti àríṣebùdé o. Ẹ̀ka àbọ̀ sórí ètò yín àti Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀sìn wọn bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò yípadà, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká fún yín ní kókó orí ìròyìn yẹn náà ká tó wọnú ẹ̀ lọ lórí sànsàn ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar tó sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti kọ àwọn èèyàn wọ̀nyí, ó ti kàn wọ́n sílẹ̀. Nǹkan míì ló tún gbájúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ̀ sílẹ̀? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike, òun náà ló máa ti tako àwọn àrésọ rẹ̀ lè táwọn ènìyàn ń sọ o. Àwọn àrésọ òwúrọ̀ wo làwọn ènìyàn ń sọ? Àwọn ènìyàn wo gangan ló sọ? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ọ̀rọ̀ Abubakar Malami mo jogún bá ní o, gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣiṣẹ́ lé lórí ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ìwà àjẹbánu, kì í ṣe wípé èmi ni mo bẹ̀rẹ̀ o, mo jogún bá ní. Ta ló sọ eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Àwọn dókítà agbègbè, ẹgbẹ́ àwọn dókítà agbègbè, àwọn náà ni wọ́n ṣe kí ni wọ́n ti fi gígùn ìyanṣẹ́lódì wọn o lẹ́yìn tí Shettima igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tí Shettima tó dá sí i.
Ọba ìlú Èkó wọ́n ti pariwo, wọ́n ti ké gbàjarè lórí ìwà kan èyí tó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ọba ìlú Èkó wọ́n ti ké gbàjarè o. Ìwà wo gan ni ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa náà ni wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin afurasí ògbóǹtarìgì adigunjalè kan nípínlẹ̀ náà.
Lórí ẹni tí ó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tá ò tí mọ̀ ẹni tí ó kàn báyìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìdílé Fúṣẹ̀ngbùwà wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti sòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Kwamua lórí bó tún ṣe kọ̀wé ẹ̀sùn kan lọ sí ọ̀dọ̀ gómìnà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Gbogbo àwọn kókó inú ìwé ìròyìn náà ni ẹ ti gbọ́ lóòrọ̀ tòní. Láti ibẹ̀ náà ni a ó ti lọ sí òkè náà. Nígbà tó wá padà dé, a wà máa túṣu désàlẹ̀ kòkò fún yín. Ẹ̀kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160.
Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ó yá, a fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan, níbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ó ti nàka ẹ̀sùn sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń pé wọ́n kọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n kẹ́kọ̀ọ́ ní òkè lọ́wọ́n, wọ́n ti kọ̀ wọ́n pátápátá o lábẹ́ ètò kan tí wọ́n pè ní Bilateral Education Agreement. Ọwọ́ apá ìkìlọ̀ wípé eléyìí ó ti dàbí wípé ẹ ti fi ọjọ́ iwájú àwọn ẹni wọ̀nyí tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní òkè òkun, ẹ ti fi ọjọ́ iwájú wọn sínú ewu pẹ̀lú bí ẹ ṣe kọ̀ láti ṣe àtìlẹ́yìn fún wọn. Nínú àtẹ̀jáde kan èyí tí ó wáyé láti ọwọ́ Àtíkù Abubakar ni ó ti sọ eléyìí di mímọ̀ pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe ní gbòǹkẹ́lẹ́ tó yọwọ́ lẹ́yìn ọ̀rọ̀ àwọn ẹni wọ̀nyí kò dá tó, àti wípé eléyìí ni ó wáyé láì fi tó àwọn òbí wọn létí kí wọ́n lè mọ bí wọ́n ṣe fẹ́ rìnrìn àjò wọn sí. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní àárín agbede méjì ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe kíni, ló ti yọwọ́ kúrò lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kẹ́kọ̀ọ́ lókè òkun. Wọ́n ní ètò BEA yìí ló ti wà ní ìkalẹ̀ láti ọdún 1993, tí wọ́n sì ti ṣe kíni, tí wọ́n ti ṣe àtúnṣe sí ní ọdún 1999. Àtìgbà náà ni ètò náà ti fi ìdí múlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà fún àwọn akẹ́kọ̀ọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà láti máa lọ sí òkè òkun láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí ìkejì nípa ọjọ́ iwájú wọn. Ṣùgbọ́n lásìkò yìí, ọ̀rọ̀ ti wá yí padà ó. Wọ́n ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe bẹ́ẹ̀, ló ti dáwọ́ dúró nípa ṣíṣe àtìlẹ́yìn fún àwọn ará abíyẹ. Àtíkù Abubakar ni ó wá ń sọ dímọ̀ pé ó ti ta epo sí aṣọ àlàárẹ̀ o, ó ti kọ̀ wọ́n sílẹ̀ pẹ̀lú ohun tí òun ṣe yìí. Ẹ fẹ́ kọ́ á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, òun náà ló ti tako àwọn àrísọ̀rọ̀ eléyìí tí àwọn ènìyàn kan ń sọ lórí ìpinnu rẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú, tó sì sọ di mímọ̀ pé ọ̀rọ̀ òṣèlú náà ló jẹ́ ìpinnu, agbára, ìlànà àti ohun tó jẹ́ àǹfààní fún àwọn ènìyàn. Alákòóso Nyesom Wike sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò tí ó ṣàbẹ̀wò ìkíni sí agbègbè ìjọba ìbílẹ̀ Obio àti Akpor. Níbẹ̀ náà ló ti bá àwọn alátìlẹyìn rẹ̀ sọ̀rọ̀ àti àwọn adarí olóṣèlú. Wike tẹ̀síwájú, ó ní ìpinnu òun láti darapọ̀ mọ́ òṣèlú kì í ṣe àyànjúrò o. Ó ní òun kò yọ òun yanjúrò sí ọ̀rọ̀ òṣèlú o. Ó ní òun dìídì lọ darapọ̀ mọ́ òṣèlú ni. Bákan náà ni Nyesom Wike ṣàlàyé pé òun dìídì yàn láti jẹ́ olóṣèlú ni o. Ó ní òun rí àlùfáà nílẹ̀, òun kò ṣe é. Òun rí ìṣòwò nílẹ̀, òun kò ṣe o. Ó ní òun rí àwọn nǹkan iṣẹ́ míì nílẹ̀, òun kò ṣe é. Ṣùgbọ́n òun dìídì sọ pé kí ni òṣèlú yìí gangan ni ó bá òun ló bá ìlànà òun mu ni òun fẹ́ yàn láàyò. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé oníròyìn kan ó lóun kò ṣe o, tó sì ti rọ àwọn ènìyàn náà láti jẹ́ kí òun ṣe ojúṣe òun nínú òṣèlú. Ó ṣàfikún pé òun ṣàbẹ̀wò sí agbègbè Obio àti Akpor láti fẹ̀mí ìmoore hàn, tó sì sọ di mímọ̀ pé fífi ẹ̀mí ìmoore hàn náà ló jẹ́ ojúṣe adarí. Ó ní tí ènìyàn bá ṣoore fún ọ, ó ní ó ṣe kókó láti fẹ̀mí ìmoore hàn sí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní wọn kì í fún ènìyàn lágbára o, bí kò ṣe pé kí ó gbà fún alára rẹ̀. Ó ní fún àwọn ènìyàn Obio àti Akpor, ó ní a ní agbára láti yan ẹni tí yóò jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers. Ó ní kò sí ẹni tí ó dé ipò gómìnà tàbí ipò adarí kankan nípínlẹ̀ Rivers láìsí ìdásí àwọn agbègbè ìjọba ìbílẹ̀ náà. Ó ní tó bá wá wù yín, ẹ bú wa dáadáa, tí ẹ bá bú wa tán, kí ẹ wá wò bóyá máa wá dìbò yàn yín. Ó ní ṣe rí gbogbo ẹ̀yin tẹ̀ sọ wípé kí wọ́n dá òun dúró, ó ní kò.
Nílò, ó ní ẹ kò nílò láti máa sọ̀kan báyẹn. Ó ní pé nítorí pé kí ni oníṣẹ́ rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mọ pàtàkì òun o, tí kò sì nílò láti jẹ́ kí ẹnikẹ́ni sọ ohun tí yóò ṣe fún un. Ó ní kódà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ní ó máa ti domi síwájú o nípínlẹ̀ Rivers, ó sì lè dandan kó tẹ ilẹ̀ tútù, lẹ́yìn tó túmọ̀ sí pé àwọn yóò máa fẹ̀mí ìmoore rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Inú ìròyìn Daily Post lẹ́ọ̀tì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀rọ̀ Abubakar Malami, mo jogún bá ní o, kì í ṣe wípé èmi gangan ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí yìí. Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlá Olúkóyèdè, òun ló ti sọ dímọ̀ wípé ṣe rí ẹjọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Abubakar Malami, kì í ṣe wípé òun lòún bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, òun jogún bá ní. Nígbà tí òun yóò fi dé ọ́fíìsì, òun rí i pé wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí lé lórí. Ohun tí òun kọ̀ ṣe ni wípé òun kọ̀ fi ọgbọ́n gbọ́n èyí tó bá iṣẹ́ àwọn ọmọ láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí Olúkóyèdè ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, mi ò tí lè sọ pé báyìí ló ṣe máa rí o, àti pé bí báyìí ló máa yọrí sí. Òun sì ń retí gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹni yìí fẹ́ fi ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn wípé òun kò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Olúkóyèdè ṣe ti sọ dímọ̀, ó ní òun á rí wípé iṣẹ́ ìwádìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ó so èso rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé Abubakar Malami ni wọ́n ti ń finá mọ́ báyìí ní nǹkan bí ọdún 2.5 látìgbà tí ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari ó ti tẹnubọ epo. Kí wọ́n tún ṣe òun nìkan, òun àti mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n jọ ń finá mọ́ tí wọ́n ṣiṣẹ́ ìwádìí lé lórí wípé àwọn eléyìí wọ́n ti gbóná jù nínú ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúkóyèdè, alága fún àjọ EFCC, tí wá jáde o, oníṣẹ́ rí ọ̀rọ̀ yìí a máa bá débi tó lápẹẹrẹ, àti wípé mo jogún bá ní ni mo ṣe ní kí n tẹ̀síwájú lé lórí. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ àwọn dókítà agbègbè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti figi gún àwọn èròǹgbà wọn láti ṣẹ́rílé ìyanṣẹ́lódì ní ọjọ́ 12 oṣù kínní ọdún tí a wà yìí. Ìgbésẹ̀ ìfigigún yìí náà ló di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ látẹnu akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ náà, iyún Shaibu Ibrahim. Ẹ má gbàgbé pé ṣáájú ni ẹgbẹ́ náà ti kéde ìyanṣẹ́lódì lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé pàjáwìrì ti ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà eléyìí tó wáyé ní ọjọ́ 7 oṣù kínní ọdún tí a wà yìí. Bákan náà ní ọjọ́ 9 oṣù yìí náà ní ilé ẹjọ́ gíga tí olúìlú wa Àbújá ni wọ́n tún rọ àwọn ẹgbẹ́ dókítà agbègbè náà láti má gùnlé ìyanṣẹ́lódì o. Akọ̀wé ẹgbẹ́ náà ṣàfikún pé lásìkò ìpàdé náà, ẹgbẹ́ náà ṣàgbéyẹ̀wò ipò àti ìbéèrè rẹ̀ àti àgbéyẹ̀wò eléyìí tí àwọn alẹ́nulọ́rọ̀ kan tí wọ́n ṣe. Ó ní lẹ́yìn àwọn ìfarajìn láti ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ lórí ìdásí igbákejì ààrẹ Kashim Shettima náà ni àwọn ṣe figigún ìyanṣẹ́lódì náà fún ìgbà díẹ̀. Ó ní báyìí wọ́n ti ń ṣàgbéyẹ̀wò àwọn ìbéèrè náà. Bákan náà ni ẹgbẹ́ àwọn dókítà agbègbè yóò túbọ̀ máa fojú bá wọn lọ láti rí dájú pé ìgbésẹ̀ náà, wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ lórí àwọn ìlàkọjá náà. Inú ìròyìn Punch lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ọba aládé kan nílẹ̀ Yorùbá ṣe kọminú nípa ti ìwà kan èyí tí ó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́. Ọba ìlú Èkó, Ọba Rilwan Akíọlù, ni ó ti rọ gbogbo àwọn òbí àti alágbàtọ́ wípé kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o láti gbógun ti ìwà kan èyí tí ń ṣe ìwà egbògi olóró, àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ló pagi ìkìlọ̀ wípé tí eléyìí tó bá ń lọ bẹ́ẹ̀, tá a bá ṣe nǹkan kan sí, ó léwu púpọ̀ púpọ̀ fún àwọn mọ̀lẹ́bí àti ọjọ́ iwájú wa o ní ìlú Èkó. Ọba aládé yìí ló sọ eléyìí di mímọ̀ ní àná ní ààfin rẹ̀ lásìkò tó ń gba àlejò àwọn olórí àti àwọn ọmọ ẹgbẹ́ eégún Ìgúnnukó ṣáájú ọdún Ìgúnnukó ti ọdún yìí. Ọba Akíọlù ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ìwà yìí ó mà ti ń gòkè sí i, ó ti ń wọ́pọ̀ jọjọjọ láàrin àwọn ọ̀dọ́. Àṣìlò oògùn, gbígbé egbògi olóró lura, ó sì léwu púpọ̀ púpọ̀. Ó wà ní àwọn òbí àti alágbàtọ́, àwọn ni wọ́n ní ipa ribiribi láti kó lórí ọ̀rọ̀ yìí ó, kí wọ́n mọ bí wọ́n ṣe máa ṣe láti rí pé irúfẹ́ ìwà yìí ó ṣe bẹ́ẹ̀ Dínkù láàrin àwọn ọ̀dọ́ wọ̀nyí. Ọba náà tẹ̀sí ọwọ́ iwájú nígbà tí ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olórí ìlú, àwọn olórí ẹ̀sìn àti àwọn àjọ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ kàn láti máa ṣe àgbékalẹ̀ ètò ìpolongo kí wọ́n lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn fẹ́ ran àwọn ọ̀dọ́ yìí lọ́wọ́ láti bọ́ lọ́wọ́ irúfẹ́ ìwà yìí, nítorí ó léwu púpọ̀ púpọ̀. Ẹni tí ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ọdún ìgúnnukó, ẹ ṣe dáadáa o, ẹ jẹ́ kó lọ ní ìrọwọ́rọsẹ̀. Nígbà tí ẹni tó léwájú fún àwọn ẹgbẹ́ ìgúnnukó yìí, òun náà sọ̀rọ̀, wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ ọba Akínyolú wípé àbàbà ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó lágbára púpọ̀, ó sì ní ìtumọ̀ ní etí ìwà. Nítorí náà ni a ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún wa lórí ọ̀rọ̀ àṣà àti ṣe tẹ́ fi ń fi àlàáfíà tẹ́ fi ń ràn wá lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, kábíyèsí náà sọ̀rọ̀, ọba aládé ti pariwo ìpè ìwà egbògi olóró, àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́, ẹ̀já ká wá nǹkan ṣe sí ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa náà ni wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin afurasí ògbóǹtarìgì adigunjalè kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Shaibu Musa, ẹni tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń kéde wípé àwọn tí ń wá lọ́jọ́ tó ti pẹ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyún SP Lawan Shishu Adam náà ló fìdí ìfọwọ́ òfin gbé yìí ló fi múlẹ̀ nínú àtẹ̀jáde lẹ́yìn tí ó fi léde fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ó sọ di mímọ̀ pé afurasí náà ni àwọn tí ń wá lọ́jọ́ pípẹ́ látàrí pé ó lẹ̀dí àpò pọ̀ láti jí ràkúnmí kan gbé látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tìlú Taura lọ́jọ́ Àìkú. Ó ṣàfikún pé látàrí iṣẹ́ ìwádìí àwọn ṣàwárí pé afurasí náà jẹ́ ọ̀kan lára àwọn afurasí eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń wá tipẹ́ fún ìwà ìdigunjalè. Ó ní ìgbésẹ̀ ìfọwọ́òfin gbé yìí òun náà ló wáyé lẹ́yìn tí àwọn kéde pé àwọn ń wá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní lásìkò iṣẹ́ náà àwọn ṣàwárí ràkúnmí kan eléyìí tí wọ́n ti jí tí wọ́n sì bá lákàtà rẹ̀. Lákòótán, agbẹnusọ náà ti sọ di mímọ̀ pé wọ́n ti gbé arákùnrin afurasí náà lọ sí iléeṣẹ́ tó ń rí sí iṣẹ́ ìwádìí àti ìdájọ́ ní kíákíá nípìnlẹ̀ náà.
Láti bẹ̀, ẹ jẹ́ kí mi wá sápò ọ̀dọ̀ tèmi níbí kí n tún fún yín ní ìròyìn tó kàn ti ilẹ̀ Ìjẹ̀bú. Tá a bá sọ̀rọ̀ nípa awuyewuye ẹni tí ó kàn tá ò tí mọ̀ báyìí fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Láìpẹ́ yìí ní K1, ìyẹn gbajúgbajà olórin fújì Alhaji Wasiu Ayinde, kọ̀wé ẹ̀sùn ìfẹ̀hónúhàn lọ́sọ̀dọ̀ gómìnà wípé wọ́n ti yọ kílà ń kó òun kúrò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, wọn ò fẹ́ jẹ́ kóun náà díje dupò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Nígbà tí yẹn jáde ní ọ̀sẹ̀ tó kọjá yìí ní ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ìdílé tí ìgbàgbọ́ wà wípé àwọn yóò pèsè ẹni tí ó kàn fún ipò Àwùjalẹ̀, ìdílé Fúṣẹ́gbùwà, ni wọ́n ti wá fi àná òde yìí sọ di mímọ̀ bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe gbajúgbajà olórin fújì Alhaji Wasiu Ayinde wípé ọ̀rọ̀ tó sọ yẹn kò ní ìtumọ̀, àti pé bó ṣe kọ ìwé ẹ̀sùn lọ́sọ̀dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún, gbogbo eléyìí náà kò ní ìtumọ̀, kò mú ọgbọ́n dání. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ ṣáájú wípé ọjọ́ 8 oṣù kínní ọdún tí a wà yìí ní agbẹjọ́rò fún Kwamwanu kọ ìwé yìí ẹ lọ sí ọ̀dọ̀ gómìnà wípé ẹ wò ó, wọ́n ti ń dọ́gbọ́n sí o, wọn ò fẹ́ jẹ́ pé òun náà díje dupò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá dé sí etí ìgbọ́ mọ̀lẹ́bí náà ní ẹni tí wọ́n ń ṣe ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf, igbákejì nínú ẹbí Fúṣẹ́gbùwà, ni ó ti tako ọ̀rọ̀ náà, ló sì sọ di mímọ̀ pé ọ̀rọ̀ eléyìí kò tẹ̀ nítumọ̀ lásìkò yìí. Èyí tí ó sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan níbẹ̀ ló ti ṣe àlàyé wípé wò ó, lẹ́tà yìí wọ́n fẹ́ fi ṣì àwọn èèyàn lọ́nà ní o, ó dàbí wípé èèyàn kan ti ṣi Wàsíù àbí agbẹjọ́rò rẹ̀, wọ́n ti ṣì àwọn méjèèjì lọ́nà láì jẹ́ kí wọ́n mọ òtítọ́ lórí wípé òun náà tọ́ sí ipò Àwùjalẹ̀. Ó ní ẹ wò ó, wọ́n pọ̀ níye dáadáa o, wọ́n lọ bí 60 tí wọ́n ti wà níkàlẹ̀ tá a máa ṣe àgbéyẹ̀wò fún bóyá àwọn ni wọ́n kàn àbí wọn kò kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ má gbàgbé pé ṣáájú ni Wàsíù Àyìndé náà ti sọ dímọ̀ pé òun náà lẹ́tọ̀ọ́ sí ipò náà, ṣùgbọ́n tí mọ̀lẹ́bí Fúṣẹ́gbùwà sọ dímọ̀ pé rárá o, ò lẹ́tọ̀ọ́ sí, nítorí ò kì í ṣe ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí wa tí o lè sọ wípé o fẹ́ díje dupò. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí wọ́n fi bu ẹnu àtẹ́ lu Kwamwano lórí wípé ó kọ ìwé lọ́sọ́dọ̀ gómìnà wípé wọn ò fẹ́ jẹ́ pé òun náà díje dupò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Inú ìwé ìròyìn The Punch ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti bẹ̀, ẹ jẹ́ kí n gbà á lọ sọ́dọ̀ àjọ tó ń gbógun ti egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, bàbá àgbàyà kan rèé o, bàbá 80 ọdún, 80 years, ni wọ́n mà ti gbá lọ́rùn ọwọ́ mú wípé ó ń lọ́wọ́ sí ìwà egbògi olóró lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NDLEA ni wọ́n ti rí ọwọ́ tó bàbá àgbàlagbà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Jeremiah Isaiah Nkanta ní ìjọba ìbílẹ̀ Abak ní ìpínlẹ̀ Akwa Ibom, wípé bàbá yìí ó máa ń lọ́wọ́ sí ìwà egbògi olóró àti ìfàyàwọ́ rẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú Sunday àná, wípé bàbá yìí, bàbá 80 Nkanta, òun ni ọwọ́ ti tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó ń ṣe fàyàwọ́ egbògi olóró ní ọdún 2022, kó tó di wípé wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 2. Wọ́n ní ó mórí bọ́ nínú ẹ̀wọ̀n yẹn tán báyìí. Lẹ́yìn ọdún 3, wọ́n tún rí ọwọ́ tó wípé ó tún lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú egbògi olóró ní ìpínlẹ̀ Akwa Ibom. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ tuntun bá bàbá yìí ó, wípé ó tún lọ́wọ́ sí ìwà egbògi olóró àti ìfàyàwọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí àjọ NDLEA ṣe ti sọ di mímọ̀, wọ́n tún ka gbogbo àwọn nǹkan tí wọ́n rí ní ìhámọ́ rẹ̀ wípé ó ń ṣe gbogbo àwọn eléyìí nípa ti egbògi olóró. Ẹ wò, lóríṣiríṣi ni wọ́n sọ bí wọ́n ṣe ń ṣe àṣeyọrí. Wọ́n ní àwọn ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, àwọn rí àwọn èèyàn kan mú tí wọ́n lọ́wọ́ sí egbògi olóró. Wọ́n ní bẹ́ẹ̀ náà ló wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ wò, bàbá àgbàlagbà 80 years, wọ́n ti gbà lọ́rùn ọwọ́ mú o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Ẹ̀ tá a bá lọ, tá a bá dé, àwa máa jọ pẹ̀kẹ́lú, àjọ máa jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan, bó ṣe rí lójú ìwòye tiyín, bó ṣe rí lójú ìwòye tiwa. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ibi tá a dé dúró yìí láti máa tú iṣu désàlẹ̀ kòkò, a máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín, bó ṣe rí lójú ìwòye tiwa nípa ti àwọn ìrìn tá a ti mú wá sí etí gbọ̀nyín ṣáájú? Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí Àtíkù Abubakar, igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ni ó ti ń fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n mà ti fà sẹ́yìn lórí àtìlẹ́yìn tí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ ní ilẹ̀ òkèèrè. Ó sọ eléyìí mímọ̀ nínú àtẹ̀jáde wípé ohun tí ẹ̀ ń ṣe yìí kò bójúmu tó látìgbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò yìí tí wọ́n fi ń ran àwọn ènìyàn lọ́wọ́ láti lọ kẹ́kọ̀ọ́ lókè òkun. Ẹ̀yin wá ṣe bẹ́ẹ̀, ẹ̀ wá fẹ́ gbégi dínà gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀ tó wá sọ fún àwọn òbí wọn kí wọ́n lè mọ ibi tí wọ́n fẹ́ dira sí. Gbogbo eléyìí kò bójúmu tó. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Abubakar, òun ni ó sọ eléyìí nípa ti ohun tí wọ́n ṣe nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ́yìn náà rí sí ṣe ìgbésẹ̀ yẹn, ṣó tọ́ àbí kò tọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike, òun náà ló ti tako àwọn àhesọ ọ̀rọ̀ ilé táwọn ènìyàn sọ lọ́tùn lósì. Ó wá sọ di mímọ̀ wípé ó wá sọ ọ̀rọ̀ tó àwọn èèyàn tó wá sọ wípé tí wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé láti yọ Nyesom Wike, láti yọ kúrò, láti dá dúró. Nyesom Wike wá sọ wípé ẹ kò nílò láti máa sọ fún ààrẹ pé ohun tó bá wù ú Ipe kó ṣe nǹkan báyìí, kó ṣe bẹ́ẹ̀. Ó ní ààrẹ gan mọ̀ nǹkan tó tọ́, ó sì mọ ohun tó yẹ láti ṣe fún alára rẹ̀. Ó wá ní ṣe wá ní ìpínlẹ̀ Rivers, ó dárúkọ àwọn àgbègbè méjì kan wípé kò sí gómìnà náà, kò sí alákòóso náà ilé tó máa fẹ́ jẹ, tó máa fẹ́ wà lórí ipò nípínlẹ̀ Rivers tó yẹ pé àwọn agbègbè náà tí wọn ò ní fọwọ́ sí o, láìsí ìfọwọ́sí agbègbè náà. Ó ní kò sí bí gómìnà náà àbí aṣòfin àbí ẹnikẹ́ni bó ṣe fẹ́ gun orí ipò láìsí pé àwọn agbègbè náà fọwọ́ sí. Wọ́n wá sọ di mọ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti domi síwájú ní ìpínlẹ̀ Rivers, ó sì di dandan kó tẹ̀lẹ̀ tútù o, wípé ṣe rí àwọn agbègbè méjì eléyìí tí a dárúkọ tí mo kà nínú ìròyìn fún yín yẹn. Ó ní àwọn agbègbè yìí pé wọ́n ti ṣetán orí ìpínlẹ̀ Rivers láti ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027.
Ẹ wo, ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Ọdún 2027 ó ti ṣe kíni, ó ti súnmọ́lé. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ lórí ìwà àjẹbánu orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe, ìyẹn EFCC, Olúkóyèdè ló ti sọ̀rọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ Abubakar Malami, kì í ṣe pé orí òun ló ti bẹ̀rẹ̀ o, òun jogún bá ní níbi tí ìwà àjẹbánu náà tó dé dúró ni ó fi ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Òun ní òun tún wò ó ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà, àwọn nǹkan tó fẹ́ gbé jáde ní ilé ẹjọ́ nígbà tí wọ́n bá ń tẹ̀síwájú láti sọ ọ́ dímọ̀ pé òun kò jẹ̀bi ẹ̀sùn yìí. Olúkóyèdè òun ló sọ eléyìí o lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu àti ẹ̀sùn tí wọ́n fi kan Abubakar Malami àti ìdílé rẹ̀. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ yìí ó ti ń fẹjú kẹ́kẹ́ o, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Ẹgbẹ́ àwọn dókítà àgbègbè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà ni wọ́n ti figi gún èròǹgbà wọn láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Ẹgbẹ́ náà ní pé ṣáájú ni ẹgbẹ́ náà ti kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ọjọ́ 12 oṣù kínní ọdún tí a wà yìí. Èyí ò dà pé òní náà ni òní ní ọjọ́ 12, wọ́n ní àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì náà, tó sì jẹ́ wípé ilé ẹjọ́ gíga sì pè sọ fún wọn wípé wọn kò gbọdọ̀ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Wọ́n sì tún tẹnu wípé àníṣe kò sí ohunkóhun, kò sí ohunkóhun eléyìí tó lè ṣe kíni, eléyìí tó lè dá wọn dúró, pé àwọn ó bẹ̀rẹ̀ níṣẹ́. Wọ́n wá ní báyìí wọ́n ti wá fi gígùn o wípé látàrí pé àwọn alẹ́nulọ́rọ̀ kan wọ́n dá sí wọ́n bá wọn wọ́n dá sí ọ̀rọ̀ náà, tó sì ti mú kí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Kashim Shettima, tó sì mú kí òun náà dá sí i. Ó ní wọ́n sì ń gbé àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀, ó nítorí ẹ̀ làwọn ṣe kíni, làwọn ṣe fi gígùn ìyanṣẹ́lódì náà.
Ẹ jẹ́ ká tún wò ó bóyá lótìtọ́ àti lódodo wọn ò tún ní gùn lé ìyanṣẹ́lódì lọ́jọ́ iwájú pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ yìí. Ó yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ti àwọn gbogbo ohun tí ẹ bá rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ọba Rilwan Akíolú ti ìlú Èkó. Ọba ìlú Èkó àwọn ni wọ́n ti rọ àwọn òbí àti alágbàtọ́ ìpè ẹgbẹ́ ìgbésẹ̀ ọlọ́gbọ́n wo láti gbógun ti ìwà àṣìlò oògùn egbògi olóró tó fẹ́ wá wọ́pọ̀ báyìí láàárín àwọn ọ̀dọ́. Onítorí eléyìí ó léwu púpọ̀ fún ọjọ́ iwájú wọn àti ìdílé tí ọ̀rọ̀ kàn gangan. Ọba yìí sọ eléyìí dímọ̀ láti ṣí àwọn òbí àti alágbàtọ́ lórí ìpè àgbọ́dọ̀ lajúlẹ̀ fún àwọn nǹkan wọ̀nyí kó máa ṣẹlẹ̀ láwùjọ, gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti yànnàná ẹ̀ àti àwọn ìpalára tí àwọn nǹkan wọ̀nyí mú dání. Èmi tẹ́ ẹ bá bi mí léèrè, ọ̀rọ̀ tó nítumọ̀ ní kábíyèsí yìí sọ, ó sì dá kí àwọn òbí ṣe àmúlò rẹ̀. Wọ́n dẹ̀ pé sí àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀, àwọn àjọ ọlọ́lọ́kọ̀ọ́jọ̀kan ti ìjọba àti aládàáni nípẹ́ gbìyànjú ẹ ṣe ìrànlọ́wọ́ àgbékalẹ̀ ètò ìpolongo láti bá wa mú àdínkù bá àwọn nǹkan wọ̀nyí. Kí lẹ rí sí ọ̀rọ̀ ọba yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa, wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin afurasí adigunjalè kan. Kódà àwọn ìpínlẹ̀ adigunjalè lásán, wọ́n ní ògbóǹtarìgì adigunjalè wọn lọ ti fọwọ́ òfin gbé. Wọ́n ní wọ́n sì ti gbé lọ sí iléeṣẹ́ àjọ tó ń rí sí iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn nípínlẹ̀ náà.
Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn, òun ni ó ti délẹ̀ báyìí. Wọ́n sì ti sọ dímọ̀ pé ọwọ́ ti ṣe kíni, ọwọ́ ti bá kí wọ́n ṣiṣẹ́ ìdájọ́ òdodo lé lórí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ Ìjẹ̀bú níbi tí ọ̀rọ̀ ṣì ń lọ lórí Àwùjalẹ̀. Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti bu ẹnu àtẹ́ lu Kwam wípé òun náà ń kọ̀wé ẹ̀sùn kan lọ sí ọ̀dọ̀ gómìnà wípé wọn ò fi ààyè gba òun láti díje dupò Àwùjalẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣojú fún ìdílé náà ṣe ti sọ dímọ̀, yẹn ìdílé Fúṣẹ̀ńbúwà, wípé ẹni tẹ́ ẹ̀ ń sọ yìí òun ò lẹ́tọ̀ọ́ láti kópa nítorí kì í ṣe ọmọ ìdílé wa. Ó lè ti sọ fún yín ṣáájú, ṣùgbọ́n irọ́ tó jìnnà sí òtítọ́ òní Kwam ń Fi ń tan gbogbo yín, kò rí bẹ́ẹ̀ rárá o. Ọ̀rọ̀ tó kàn yẹn kò ní ìtumọ̀ lásìkò yìí. Ọ̀hún àwọn èèyàn pọ̀ nílẹ̀ tá a ṣe àgbéyẹ̀wò fún nípa ti ẹni tí ó kàn gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí egbògi olóró, bàbá àgbàlagbà kan 80 years ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n tuntun gbá lọ́nà wọ́n mú nǹkan lọ́wọ́ sí ìfàyàwọ́ egbògi olóró ní ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní ó ti ṣe ẹ̀wọ̀n rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ìwà yìí náà ni, ṣùgbọ́n bàbá yìí kò jáwọ́, wọ́n tuntun rí ọwọ́ tó lásìkò yìí. Bóyá bẹ́ẹ̀ ni yóò tún tẹ̀síwájú sí nípa ìgbésí ayé rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, jà máa lọ lé wa.
So oníyanṣe ọlọ́kà ṣe wíwẹ́ ẹni bá ìfẹ́ jẹ́, mo sọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa sáré wáyé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀sí fi ń gbọ́ wá lóòrèkóòrè, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ má gbàgbé láti máa bá wa wo ètò wa, ètò yín, Searching for a Sports Hero, lórí ìkànnì BGI TV. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa comment, ẹ máa bá wa fi èròǹgbà yín, ẹ máa bá fi sábẹ́ comment section ètò náà. Orúkọ tèmi ò yípadà ọ̀, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa gbogbo ìgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àjọṣe wa ò ní bàjẹ́ láṣọba mi aláwàbí. Ẹ má gbàgbé pé à ń bọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a fi mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ó ti ń súnmọ́lé o, kò jẹ́ tuntun mọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà àti pèrègèdè sí ìpele tó kángun sí àṣekágbá, ìyẹn ìpele semi-final. Mo ń bọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé báyìí ni àwọn agbábọ́ọ̀lù wa Falcons yóò ṣe máa rìnrìn àjò wọn láti dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ọdún yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n ti wà ní ìpele kò mẹ́sẹ̀ yọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ṣáájú wípé ẹni bá wá jáwé olúborí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Niger àti Guinea ni wọn yóò lọ kojú ẹni tí ń ṣe ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà Flamingos. Wọ́n ní ìpele àkọ́kọ́, ìyẹn first leg, ni yóò máa wáyé láàrin ọjọ́ 22 oṣù karùn-ún àti ọjọ́ 24 oṣù karùn-ún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos, àwọn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti tẹ̀ sí ọwọ́ iwájú sí ìpele tí ó kàn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe léyìí ní ọdún tí ó kọjá. Wọ́n wà ní níbi tí ọ̀rọ̀ dé dùn yìí, wọn yóò máa láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní ọjọ́ 3 àti ọjọ́ 5 oṣù keje.
Tí a wà yìí, nígbà tí ẹlẹ́ẹ̀kejì, ìpele ẹlẹ́ẹ̀kejì, second leg, yóò máa wáyé ní ọjọ́ 10 àti ọjọ́ 12 oṣù kejì ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹni tó bá wá jáwé olúborí, wọ́n á tún ṣe kíni, wọ́n á tún kojú ara wọn láti lè sọ di mímọ̀ pé àwọn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa pèrègede fún ìdíje náà tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos, àwọn nìkan ni láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17. Tipẹ́tipẹ́, láti ọdún 2008 ni wọ́n ti ń bá ìrìn àjò náà bọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà. Mo sọ ọ́ di mímọ̀ fún yín pé àti pèrègede ti ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi final, orílẹ̀-èdè olùgbàlejò Morocco la sì fẹ́ lọ kojú báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọn wá ní ìròyìn ayọ̀ kan tó ti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wá ní wípé Ryan Alebiosun àti Wilfred Ndidi ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ń bá àwọn akẹgbẹ́ wọn ṣe bẹ́ẹ̀ gbáradì lórí pápá. Wọn ní Alebiosun, òun náà ìdàgbàsókè ti ń dé bá, ó sì ti ń padà bọ̀ sí ipò láti rí pé òun náà kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí yóò ti máa wáyé ní àárín ọ̀sẹ̀ yìí, ọ̀túnla ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mọ̀, Wilfred Ndidi, wọn lẹ́yìn ìfarapa tó ní èyí níbi tí a ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria, òun náà ti ń ṣe dáadáa, bó tilẹ̀ jẹ́ pé òun náà kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà torí ó ti gba yellow card méjì. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ọjọ́ náà. Ó dá o, ẹ jẹ́ ká lọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù Algeria lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà parí. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn gangan. Ẹ má gbàgbé, lẹ́yìn tá a nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0 ní àwọn agbábọ́ọ̀lù Algeria ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ta wá láyà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kojú wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wá dé ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ yìí, wọ́n ní àwọn ò ní lajúlẹ̀ kí gbogbo ẹ̀rí báyìí o, àwọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé gbogbo ọ̀rọ̀ yìí ó lọ ní ìrọwọ́rẹsẹ̀. Ẹni tí ó bá jẹ̀bi ẹ̀sùn, wọn yóò fi ìjìyà ẹ̀ṣẹ̀ kàn án, ẹni tí ò bá sì jẹ̀bi, òun yóò sì máa bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ti gbé ìgbìmọ̀ ìbáwí kalẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ Adémọ́lá Lookman àti Victor Osimhen. Victor Osimhen ti padà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bí àbúrò, bí ẹ̀gbọ́n, bí ọmọ ìyá ṣá ni ẹni tí ń ṣe Adémọ́lá Lookman jẹ́ sí òun. Ẹ má gbàgbé pé àwọn méjèèjì ni wọ́n jọ ní gbólóhùn asọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mozambique. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, àwọn méjèèjì wọ́n ti gba ìtọ́ ara wọn dání. Osimhen ló ti wá ń sọ dímọ̀ pé Adémọ́lá Lookman bí ọmọ ìyá ló jẹ́ fún òun, ẹ má gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri mọ́. Lórí ọ̀rọ̀ yẹn náà ni a ṣì wà ní orílẹ̀-èdè Morocco. Mahrez, ẹni tí ó jẹ́ balógun fún ikọ̀ agbábọ́ọ̀lù tá a já kúrò, ìyẹn Algeria, òun ló ti wá ń sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni mo gbé dání lásìkò yìí wípé wọn yóò gba ìdíje AFCON. Gẹ́gẹ́ bí Mahrez ṣe ti sọ dímọ̀ pé àwọn ni wọ́n ná àwọn kúrò níbi ìdíje náà pẹ̀lú àmì ayò 2-0, wọ́n sì ná àwọn dáadáa. Ó wá sọ dímọ̀ pé òun lérò pé òun yóò gba ife ẹ̀yẹ náà, ṣùgbọ́n ó ti wáyé, ó ti wáyé náà nìyẹn. Ó ní ẹ jẹ́ ká máa wò ó ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni ọ̀pọ̀ ṣùgbọ́n láti gba ife ẹ̀yẹ náà ní ilẹ̀ adúláwọ̀. Ó yá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn aláṣeyọrí àná àti Barcelona. Kò jẹ́ tuntun mọ́, wọ́n tún ná ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 3-2 láti gba ìdíje Spanish Super Cup. Raphinha tó gbá góòlù méjì wọlé, òun ló wá padà sọ̀rọ̀, ó ní tí kò bá sí ti Hansi Flick ní ìbá ti kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Òun ló yí gbogbo ẹ̀ padà fún mi tó fi di wípé mò ń rí dáúlà mi lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lásìkò yìí. Nítorí náà, gbogbo àwọn àǹfààní tí mò ń jẹ ìgbádùn rẹ̀ lásìkò yìí, ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ fún mi láti jẹ ìgbádùn rẹ̀, nítorí Hansi Flick ló ní kí n Dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ wò ó, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n ti sọ di mọ̀ pé Conor Bradley òun ni yóò máa lọ fún iṣẹ́ abẹ látàrí ìfarapa èyí tí ó ní. Wọ́n ní tí iṣẹ́ ìfarapa yìí, tí iṣẹ́ abẹ yìí bá wá sí ìmúṣẹ tó ṣe àṣeyọrí, kò ní láǹfààní láti máa fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool. Wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni ó ti ní ìfarapa yìí. Pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lásìkò yìí, ẹ jẹ́ ká wò bí gbogbo ẹ̀ yóò ṣe yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, bóyá wọ́n á rí ẹni rọ́pò rẹ̀ àbí àtúnṣe apá kan jà mọ́ fún wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Níbi làwọn rí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní mí mi kì í ṣàmì fọlọ́kọ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.